Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tẹ́ tí ń láǹfààní láti máa wò wá. Ẹ̀dẹ̀ tó kú dédé àsìkò yìí. Mo kí ń kàbọ̀ sí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Èní tún ní ọjọ́ 26 nínú oṣù kejì ọdún 2022, 26 February 2022. Ẹ̀rí pé oṣù eléyìí ó tún ti ń lọ. Nígbà tá a bá fi máa wo bí ọjọ́ bíi 2 sí báyìí, a ti di wípé oṣù February náà ti kẹ́rù ẹ̀, tá a tún fi bọ́ sí oṣù kẹta. Lágbára Ọlọ́run, gbogbo wàhálà ìdààmú tí ń lọ káàkiri kò kúkú ní jẹ́ tèmi àti yín láṣẹ Elédùmarè. Mo kí ń pé ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú dédé àsìkò tó bá àsìkò ìmọ̀ ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà tẹ̀dẹ̀ tí ń wò wá ní àsìkò yìí. Ẹ má gbàgbé bá ṣe máa ń sọ wípé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsíra ẹni wa lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV ní kẹtẹ kẹ́ẹ̀dẹ̀ subscribe, kẹ́ẹ̀tún tẹ aago ìránnilétí. Bákan náà, àǹfààní wà fún yín láti máa share, kẹ́ẹ̀dẹ̀ máa drop comment yín. Bẹ́ẹ̀ náà ló jẹ́ pé lójú òpó ti Facebook, àǹfààní wà fún yín láti darapọ̀ mọ́ wa, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Níbẹ̀ yẹn, ẹ follow wa náà, ẹ máa drop comment yín, kẹ́ẹ̀dẹ̀ máa share ẹ̀. Bẹ́ẹ̀ ló jẹ́ pé ní abala títí Instagram, Gbàgede Ìmọ̀_22, ẹ follow wa ń bẹ̀ yẹn náà, ẹ drop comment yín, ẹ máa share ẹ̀, ẹ dẹ̀ tún máa like ẹ̀. Àǹfààní dẹ̀ tó wá wà fún yín o láti wá polówó ọjà yín níkànnì BGI TV nípa pípe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín. Bẹ́ẹ̀ bá ti mú báyìí, ẹ̀yẹn pé bẹ́ẹ̀ bá ti pè é, ìyára ìpolówó ọjà wa náà lẹ́jà sí níkànnì yìí. Ọ̀tẹ̀ níjẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ń bẹ láyé tí ò lóko tiẹ̀. Bẹ́gùn bá dé gbangba fọ̀n bí eégún, bó òòṣà bá dé gbangba fọ̀n bí òòṣà, ẹyẹ méjì kì í jàṣà, bẹ́ẹ̀ sì rèé, ẹyẹ méjì kì í jẹ́ kówé. Èmi ní Àánú Olúwapọ̀ Àdìọlá. Mo kí í pé ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú dédé àsìkò tó bá àsìkò imú, ẹ dẹ̀ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ètò Ojúmọ́ Aláyọ̀, abala méjì náà la jẹ́ ètò ọ̀hún sí. Abala àkọ́kọ́, ibẹ̀ náà láti máa ka àwọn ìròyìn tá a rí láwọn inú ìwé ìròyìn wa fún ti tàárọ̀ ìní. Àmọ́ kà sí í létí nínú àwọn ìwé ìròyìn tó wà lọ́wọ́ mi bí yìí: Daily Post ń bẹ́ẹ̀, Daily Trust wà ń bẹ̀, Vanguard wọ́n wò yìí, Punch ń bẹ́ẹ̀ bí, Tribune bẹ́ẹ̀ bí, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Báyé bá gbà wá lámọ̀ ṣe wọn láwẹ́láwẹ́, lámọ̀ mọ́ wá sí etí ìgbọ́yín. Gbogbo àwọn ìròyìn tó yẹ kẹ́ ẹ ti gbọ́ làárọ̀ tèní, òun náà lájẹ kó dé sétí ìgbọ́yín. Abala ẹlẹ́ẹ̀kejì, ibẹ̀ náà láti máa mú ìròyìn kan tàbí méjì tàbí mẹ́ta nínú àwọn ìròyìn tá a ti kà, tá a kọ̀ rọra jọ fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ lórí ẹ̀ láàrin ìwọ̀nba ìṣẹ́jú tó bá kù ẹ̀, bí ààyè bá gbà wá náà ni o. Ó dá nítorí àkókò wa, jẹ́ kọ́kọ́ bọ́ sí abala àkọ́kọ́. Lábala àkọ́kọ́ yẹn, àwọn kókó inú ẹ̀ ni màá kọ́kọ́ kà sétí ìgbọ́ yín. Bí n bá kà tán, á lọ sókè lọ́hùn, wá padà dé ká tó ṣẹ̀ wá wọnú ìròyìn gan lónìsàn.
Ẹ jẹ́ kí n fún yín ní kókó àkọ́kọ́ tí màá kọ́kọ́ kà. Daily Post ibẹ̀ ló ti ní nípa ọ̀rọ̀ dídíje du ipò ààrẹ lọ́dún 2023. Bàbá mọ̀ sọ̀rọ̀, ìyẹn Tinubu. Wọ́n ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, iṣẹ́ ni wọ́n nílò, wọ́n nílò iṣẹ́, wọ́n nílò ètò ẹ̀kọ́ tó yè koro, wọ́n nílò ìlọsíwájú. Bàbá Tinubu dẹ̀ ní àwọn gangan làwọn lè pèsè ẹ̀. Wọ́n ní kò sí ìṣòro pé wọ́n ní kò sí lónìí fara tó wọn rẹ̀ bá kú wọ̀dù lẹ́yìn kó mọjó kó mọyọ̀. Báwọn ṣe wáyé o, gbogbo tá a nílò lásìkò yìí tó jẹ mọ́ ọ̀rọ̀ iṣẹ́, ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, ìlọsíwájú, oúnjẹ, wọ́n ní àwọn agbára àwọn ká. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe sọ. Eléyìí náà bẹ́ẹ̀ ń bí yìí, Daily Trust òun lónìí. Ilé ẹjọ́ ECOWAS ni wọ́n sọ̀rọ̀. Wọ́n ní ṣé ẹ mọ ìdí tí àti ẹ̀ lè dá sí ìgbẹ́jọ́ àtọ̀rọ̀ Sunday Igboho? Wọ́n fi síbí òun náà bẹ́ẹ̀ bó bá ṣe jẹ́, a ó kà sí etí ìgbọ̀yìn láàárọ̀ ìní. Eléyìí náà wà bí iṣẹ́ rántí ìdígunjalè tó ṣẹlẹ̀ ní Uromi ní ìpínlẹ̀ Edo. Àwọn ọlọ́pàá wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni wọ́n ti gba owó tó tó mílíọ̀nù 37 padà àti àwọn ọkọ̀ márùn-ún. Ọ̀rọ̀ ọ̀hún, ọ̀rọ̀ àwọn adigunjalè, ó pa mí lẹ́rìn-ín gbà tí mo rí kà tí mo tiẹ̀ gbọ́ ẹ̀ bó ṣe jẹ́ náà má kà sí ti gbọ̀yìn láàárọ̀ ìní. Eléyìí náà wà bí ọkọ kan ló mọ̀ ti ṣekú pa ìyàwó rẹ̀ tó lóyún o lẹ́yìn ìgbà tó tàn án lọ síbi ẹnu olóró kan báyìí, níbi àwọn bíi step bá ra tàn síbẹ̀ wípé àwọn fẹ́ ya selfie, àwọn fẹ́ ya selfie àti bímọ, ibẹ̀ náà ló dẹ̀ pa sí. Ẹ wo ìyẹn náà wà bíi àkàṣetì gbọ̀yìn. Punch ló ní eléyìí náà. Bàbá ọlọ́mọ méjì kan òun ló lọ fọ́ ilé àwọn tí wọ́n jọ ń gbé lẹ́gbẹ̀ẹ́ ara wọn tá a mọ̀ sí neighbor. Ó dẹ̀ mú ọmọ ẹni tó jọ ń gbélé, ó dẹ̀ fi tipátipá bá a láṣepọ̀. Ìyẹn náà wà bíi àmàkàsí létí. Eléyìí náà bẹ́ẹ̀ bí Punch ló wà ń bẹ̀. Ìjọba àpapọ̀ ló sọ̀rọ̀. Wọn ẹ wò ṣe lásìkò tá a wà, ó léwu gan, ó léwu gan káwọ́ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n dín díẹ̀ ní 6,000, ó léwu bá a bá la fẹ́ kó wọn kúrò lórílẹ̀-èdè Ukraine ní àsìkò yìí. Wọ́n ní ó léwu púpọ̀. Ẹgbẹ́ ewu wo ló ní? Gbogbo ẹ̀ náà la máa kà sí etí ìgbọ̀nyín láàárọ̀ ìní. Eléyìí náà tún bẹ́ẹ̀ bí yìí, Daily Post lónìí. Tinubu ló tún sọ̀rọ̀. Ó ní ṣe rí lórí ọ̀rọ̀ ètò ìdìbò ààrẹ tọdún 23 tẹ̀ ń sọ yìí, wọ́n ní àwọn ò nílò agbára táwọn èèyàn lè fojú rí, ìyẹn táwọn sí strength. Wọ́n láwọn ò nílò okun táwọn èèyàn lè fojú láti fi lè jẹ́ ààrẹ. Wọ́n ní bó jẹ́ pé àwọn ṣe bricklayer, àwọn èsì ṣe digger, but àwọn èsì ṣe àwọn tí ń gbẹ́ sàárè jàre. Bó ṣe kọ́ bẹ́ẹ̀ náà bá dá nígbà mi ṣe bricklayer tí mi sì ṣe ẹni tí ń gbẹ́ sà òkú, kí ló dé tó wá ní pé mo nílò agbára? Agbára kọ̀ máa fi ṣe o. Ìyẹn náà wà níbí láàárọ̀ tèmi. Ọkọ̀ ayínlẹ̀rìn àbí bí gbogbo ẹ̀ ṣe jẹ́, gbogbo kúkúdùn ẹ̀ náà lájẹ́ kó dé sí ti ìgbọ́yìn lọ́rìn kìnìún náà la máa tu yẹ́bẹ́yẹ́bẹ́ tá a máa tán bí ìgbà tádìyẹ bá ń tàn yẹ́ kálẹ̀ náà la ṣe máa máa ṣe. Ẹ já lọ sókè lọ́hùn náà, bá a bá lọ bá a bá padà dé, á ó tẹ̀ síwájú. Ojúmọ́ aláyọ̀ náà ni. Ẹ kú kalẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Bó ti sọ fún yín lẹ́ẹ̀kan pé bá a bá lọ bá a bá padà dé, ibẹ̀ náà látẹ̀síwájú tá a ti máa ka àwọn ìròyìn yẹn sí etí ìgbọ́ yín. Ìròyìn àkọ́kọ́ tí màá kọ́kọ́ kà náà ní kókó àkọ́kọ́ tí mo kọ́kọ́ mú wá sí etí ìgbọ́ yín lẹ́ẹ̀kan, níbi tí ẹni tó ti jẹ́ ẹgbẹ́ ẹni tó jẹ́ aṣáájú àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ìyẹn Bọ́lá Tinubu, ti ní lásìkò tá a wà yìí, iṣẹ́ òun làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílò, iṣẹ́, ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ àti ìlọsíwájú. Bẹ́ẹ̀ náà ló fi dá wọn lójú wípé àwọn gangan o làwọn lè ṣe bí wọ́n bá tiẹ̀ lè yan àwọn gẹ́gẹ́ bí ààrẹ lọ́dún 2023. Ọ̀rọ̀ yìí náà ló sọ ẹ̀ ní ààfin Àtáọ̀jà ti Òṣogbo, Ọba Jimoh Ọlánìpẹ̀kun Oyètúnjí, lákòókò tó lọ ṣe àbẹ̀wò àti àwọn ìbéèrè kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Gẹ́gẹ́ bí Tinubu ṣe sọ, ó ní ṣe rí o, orílẹ̀-èdè Nàìjíríà tẹ́ ẹ mọ̀ lọ́dún 2015, ó ti ń ṣàárẹ̀, ó ti ń ṣòjòjò. Ó ní kódà ẹgbẹ́ òṣèlú APC ni àwọn lò gẹ́gẹ́ bí oògùn àti gẹ́gẹ́ bí ẹ̀rọ fún ọ̀wà ní báyìí o, a nílò ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́, ètò ẹ̀kọ́ tó yè koro, tó rẹ́sẹ̀ múlẹ̀ dáadáa fún àwọn ọmọ wa. Bẹ́ẹ̀ náà la tún nílò ìlọsíwájú fún orílẹ̀-èdè wa. Ọ̀wá ni o, èèyàn kan tó lè mú eléyìí wá, òun gan la fẹ́, nítorí wípé o nínú àwọ̀ orí ilẹ̀ wa tá a mọ́kọ́ tá a mọ̀ sí national anthem, wọ́n ní bó tiẹ̀ jẹ́ wípé eléyìí tó ti pẹ́ sẹ́yìn ni, kò ṣe lè ta ló lọ́wọ́ yìí o. Wọ́n ní bó tiẹ̀ jẹ́ wípé ẹ̀yà àti èdè ẹnu wa ó yàtọ̀, wọ́n ní ṣùgbọ́n ìṣọ̀kan, inú ìṣọ̀kan náà la ṣe gẹ́gẹ́ bí ẹ̀yà kan náà. Wọ́n ní fún ìdí eléyìí o, àwa gbọ́dọ̀ wá dúró lórí ọ̀rọ̀ yìí, ká dẹ̀ mọ̀ wípé ẹ̀jẹ̀ kan náà ló jọ ń ṣàn lára wa, láì tiẹ̀ fi tẹ̀sìn ṣe, bẹ́ẹ̀ láì fi tẹ̀yà ṣe. Ó ní fún ìdílé o, a gbọ́dọ̀ ní ìwà tó dáa fún àṣeyọrí àti ìlọsíwájú. Wọ́n ní eléyìí gan ló wá máa sọ wípé o, gbogbo nǹkan tá a nílò gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wípé gbogbo ẹ̀ náà ni wọ́n máa jẹ́ kí ó dé sí ọwọ́ wa bá a bá lè yan àwọn gẹ́gẹ́ bí ààrẹ lọ́dún 2023. Èmi kọ́ mo wí ọ̀rọ̀ yìí, bàbá Tinubu náà lọ fi léde. Àǹfààní wà fún yín láti lọ ka ìyókù ìròyìn náà. Daily Post ló kọ lórí ọ̀rọ̀ ìdíje du ipò ààrẹ. Tinubu ní pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, iṣẹ́ ni wọ́n nílò àti ètò ẹ̀kọ́ tó fi mọ́ ìlọsíwájú tó dáa dáadáa. Bẹ́ẹ̀ náà ni àwọn o gangan ni àwọn lè pèsè ẹ̀ tí kò fi ní sí wàhálà kankan bó ti lè wò ó mọ. Ẹ̀yìn náà ìyún dúró ń bẹ̀ àwògedengbe. Ẹ jẹ́ kí n mú eléyìí náà wá. Daily Trust òun lónìí, níbi tó ti di wípé ilé ẹjọ́ ìlú kan ti ECOWAS tó jẹ́ ti ọ̀rọ̀ ìdájọ́ ní ọjọ́ Friday àná náà ni wọ́n ti ní wípé àwọn ò tiẹ̀ tí ì gba ọ̀rọ̀ kankan tó ní ṣe pẹ̀lú ẹni tó jà ìjàgbara ọmọlẹ̀ Yorùbá, ìyẹn olóyè Sunday Adéyẹmọ tí gbogbo wa mọ̀ sí Sunday Ìgbòho, Ìgbòho Òòṣà, lẹ́yìn tó tẹ̀ di wípé wọ́n ní wọ́n kojú ìgbẹ́jọ́ lọ́wọ́ ní ilé olómìnira ti Benin. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní òpin ètò ìlanilọ́yẹ̀ wọn tó jẹ́ ti ọlọ́sẹ̀ kan ní ìpínlẹ̀ Kwara, ẹni tó jẹ́ igbákejì ààrẹ ilé ẹjọ́ náà, adájọ́ Dúpẹ́ Àtòkì náà ló sọ wípé ilé ẹjọ́ eléyìí tó ní àwọn èèyàn tó tó bíi 15 láti àwọn orílẹ̀-èdè ti ilẹ̀ adúláwọ̀ náà ni yóò di wípé ọ̀rọ̀ tó bá ní ṣe, ọ̀rọ̀ tó bá lè kàn wọ́n, ọ̀rọ̀ tí wọ́n bá dẹ̀ gbé wá síwájú àwọn, òun nìkan náà ló lè kàn wọ́n táwọn lè dá sí. Ṣe mọ̀ pé àwọn àgbà bọ̀, wọ́n ní tí ò bá kànyàn kéé kọlù yẹn, tó bá dẹ̀ pèèyàn sí wọ́n lòun gan ni èèyàn dá sí, gẹ́gẹ́ bí tí wọ́n sọ. Wọ́n ní ṣùgbọ́n ní báyìí ó fojú hàn wípé àwọn ò tiẹ̀ tí ì rí ọ̀rọ̀ kankan tàbí ẹ̀yìn àfilọ̀ kankan nípa ọ̀rọ̀ Sunday Ìgbòho níwájú ilé ẹjọ́, àti wípé fún gbogbo bóde ṣe jẹ́ ọ, ilé ẹjọ́ gan wọn ò mọ ẹni tí Sunday Ìgbòho jẹ́ àti nǹkan tó ṣẹlẹ̀ sí wọn, ìyẹn ilé ẹjọ́ ti ECOWAS. Wọ́n ní ní báyìí o, àwọn ò tiẹ̀ ní ìmọ̀ bó tiẹ̀ lè wò kó kéré mọ́ nípa Sunday Ìgbòho àbí nípa ẹni tó jẹ́. Wọ́n ní púpọ̀ nínú àwọn adájọ́ àti àwọn tó jẹ́ aṣáájú ilé ẹjọ́ tó jẹ́ ti ECOWAS tó ń sọ̀rọ̀ ètò ìdájọ́, wọ́n ní wọn kì í ṣọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n wá ní o, ẹni tó sọ̀rọ̀ ló ní òun kọ̀ dàbí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nìkan tó wà láàrin wọn fún ti ètò ìdájọ́ dẹ̀. Ó ní fún ìdí eléyìí o, òun ò tiẹ̀ ní ìmọ̀ nípa ẹni tó jẹ́ Sunday Igboho tàbí ẹni àbí ìdojúkọ eléyìí tó ń kojú. Wọ́n ní ọ̀rọ̀ ilé ẹjọ́ yìí, ohun tó bá gbé wá síwájú ẹ̀, òun nìkan náà ló ń bójú tó. Wọ́n á ní o yóò wá jẹ́ wípé yóò jẹ́ nǹkan tó dàbí ẹni pé àwọn ń dá sí tí ò kan àwọn, báwọn bá lè fẹ́ máa wò wípé káwọn máa taná wádìí àwọn ọ̀rọ̀ kan tí wọn ò gbé wá sí iwájú àwọn. Wọ́n ní fún ìdílé àwọn èèkàwé ìròyìn nítorí pé káwọn má bàa mọ̀ bóyá káwọn ó dá sí àbí káwọn má dá sí. Wọ́n ní fún ìdílé yìí o, wọ́n ní gbogbo àwọn ìgbẹ́jọ́ eléyìí táwọn ti ní báyìí, wọ́n ní kódà kò ju belenja lọ. Wọ́n dẹ̀ ní gbogbo ẹ̀rọ làwọn dẹ̀ ti gbìyànjú láti ṣe lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Àmọ́ gbogbo ọ̀rọ̀ tó ń lọ káàkiri wípé ṣáwọn ò dá sọ̀rọ̀ Sunday Igboho, wọ́n láwọn ò gbọ́ rí, wọ́n láwọn ò mẹ́tí ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ ní wọ́n gbé ẹjọ́ Sunday Igboho wá sí ilé ẹjọ́ ti ẹ̀ tó sọ̀rọ̀ ètò ìdájọ́ ti àjọ ECOWAS. Kọ́lọ́hún ó ṣàánú wa. Ìyẹn náà wà bẹ́ẹ̀. Daily Trust ló kọ. Wọ́n ní ìdí tí àwọn òfin lè dá sí ìgbẹ́jọ́ Sunday Igboho, ìdí náà ni wípé wọ́n gbé ìgbẹ́jọ́ náà wá sí iwájú àwọn. Ilé ẹjọ́ ECOWAS òun náà ni ó fi ọ̀rọ̀ òun léde. Ọlọ́run ọba yóò ràn wá lọ́wọ́ lórí ìyàn náà. Eléyìí náà wà níbí yìí, Daily Post lónìí. Ẹ̀yìn iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Edo ní ọjọ́ Ẹtì òun ló ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn owó kan tí wọ́n gbé lọ lákòókò ìgbà tí àwọn adigunjalè lọ ṣọṣẹ́ wọn ní Ìròmí, òun náà ni wọ́n ti rí gbà padà. Ẹni tó jẹ́ ọ̀gá ọlọ́pàá Philip Ọ̀gbàdù ló sọ̀rọ̀ fún àjọ akọ̀ròyìnjọ ti NAN ní ọ̀sán ọjọ́ Ẹtì. Àwọn tí wọ́n jẹ́ adigunjalè tí wọ́n tó 20 tí wọ́n dẹ̀ kó àwọn ohun ìjà ṣọ́ra, àwọn náà ni wọ́n ṣe ìkọlù sí ilé ìfowópamọ́ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìlú ọ̀hún, tí wọ́n dẹ̀ ṣe ọṣẹ́ fún wákàtí 2 gbáko. Àwọn owó tó tó bíi mílíọ̀nù 37, ₦37 million, Àti àwọn ọkọ̀ márùn-ún tó dàbí ẹni wípé òun ni wọ́n lò fún ìṣọwọ́ṣẹ́ wọn, òun náà ni wọ́n ti wá rí kó báyìí nínú igbó. Ọ̀gá ọlọ́pàá ló ní wípé àwọn tí wọ́n jẹ́ ìgárá ọlọ́ṣà yìí ni wọ́n kó owó yìí àti àwọn ọkọ̀ yìí ni wọ́n kó wọn sílẹ̀ lẹ́yìn ìgbà tó rí wípé àwọn ọlọ́pàá ti ń súnmọ́ àwọn. Ẹni tó jẹ́ igbákejì gómìnà ìpínlẹ̀ Edo, Philip Shaibu, nígbà tó ṣe àbẹ̀wò sí Uromi eléyìí tó wà lábẹ́ ìjọba ìbílẹ̀ apá àríwá ìlà oòrùn Ẹ̀sán náà ló sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, tó dẹ̀ bá àwọn èèyàn kẹ́dùn àtàwọn tó nílé iṣẹ́, tó dẹ̀ ní wípé àwọn mọ̀ o wípé gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ nínú ìwà àbàjẹ́ yìí náà ni ọwọ́ ó tẹ̀ láìpẹ́. Ṣẹ̀rí ọ̀rọ̀ ti Uromi kọ́lọ́hún ó ṣàánú wa nígbà tí lọ́sàn-án gangan tẹ́ ẹ̀dẹ̀ lọ digunja ilé ìfowópamọ́ mẹ́rin. Àmọ́ dàbí ẹni pé àwọn ọ̀dọ́ ọbẹ̀ àwọn ni wọn ò sùn, wọ́n á wò pé ẹnu ọ̀nà tí wọ́n lè gbà jáde, wọ́n á lọ di ipa. Nígbà táwọn adigunjalè wá rí pé àwọn ò tiẹ̀ rọ́nà táwọn lè gbà kọjá mọ́ ẹ̀, wọ́n wá fẹ́ lọ gbanugbó kọ́tọ́ láwọn òde nugbó. Àwọn ọlọ́pàá tún mọ́ wọn, bọ́n ṣe kó àtowó tán jí gbé o, àtọkọ̀ tí wọ́n jí gbé o, bọ́n ṣe kó gbogbo ẹ̀ lẹ̀ tí wọ́n fẹsẹ̀ fẹ́nu. Ẹ wo ẹ àmọ̀ ṣàlàyé síwájú àti síwájú sí bàbá dé abala ilẹ̀ kejì. Mọ̀kànfẹ́ kẹ́ ẹ mọ̀ bí ó ṣe ṣẹlẹ̀ ní Daily Post lónìí. Ilé ìdigunjalè tó ṣẹlẹ̀ nílé ìfowópamọ́ kan ní Uromi, àwọn ọlọ́pàá ti fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn ti rí owó tó tó mílíọ̀nù 37 owó náírà gbà padà. Àwọn ti rí mú bẹ́ẹ̀ náà àti àwọn ọkọ̀ eléyìí tó tó bíi márùn-ún tí àwọn ìgárá ọlọ́ṣà yìí tí wọ́n lò láti fi ṣe ọṣẹ́ wọn. Kọ́lọ́wọ́n ọba kó ṣàánú wa ni. Eléyìí náà wà bí Vanguard ló ní ìròyìn ọ̀hún. Arákùnrin kan eléyìí tó porúkọ rẹ̀ ní Akan Aisa tó jẹ́ ẹni 40 ọdún, òun náà ló mà ti rí ẹ̀wọ̀n ẹ̀ lẹ́yìn ìgbà tó tan ìyàwó rẹ̀ tó lóyún sínú, Semira, lọ sí ẹnu ibì kan eléyìí tí wọ́n ti fẹ́ lọ gbafẹ́. Níbẹ̀ náà wá ní pé àwọn kan fẹ́ lọ ya fọ́tò kékeré ńbẹ̀ tá a mọ̀ sí selfie. Wọ́n wá ní o, ó dẹ̀ wà dúró títí títí tó fi wá di wípé àwọn nìkan ni wọ́n dá wà níbi tí odò náà wà, tó dẹ̀ fi tì í, ó fi tì sí ẹnu kú. Ọdún wo ló ṣẹlẹ̀ yìí? Ọdún 2018 náà ló ṣẹlẹ̀. Ọ̀rọ̀ yìí náà ló wá di wípé ọkọ tí ó wá ṣekú pa ìyàwó rẹ̀ lẹ́yìn tí wọ́n rí wọn níbi ẹnu ibi etí omi níbi tí wọ́n ti kọjọ dúró báyìí pé àwọn fẹ́ ya fọ́tò, òun náà ti wá padà rọ̀wọ́ mú, tọ́lẹ̀ ti fi sí ẹ̀wọ̀n tí wọ́n ní pé kó lọ lo 30 ọdún, 30 years, kó lọ lò ó. Ẹni tí afurasí ọyẹ yìí náà tó jẹ́ ẹni ọdún 32, òun náà ló di wípé ó ṣubú léyìí tí wọ́n dẹ̀ wá rí wípé ẹni tó jẹ́ ọkọ rẹ̀ yìí, òun gan náà ló tì í níbi tí wọ́n ti fẹ́ gbìyànjú láti jọ ya àwòrán kékeré. Nígbà tí wọ́n rí wípé ohun tó ṣokùnfà náà ni wípé arákùnrin yìí ó rí pé ìyàwó òun ó ní àwọn owó díẹ̀ nípamọ́, ìyàwó rẹ̀ dẹ̀ ní òun ló jẹ́ wípé ó ní oyún oṣù 7, kó tó wá di wípé ọkọ rẹ̀ yìí ó tàn lọ síbẹ̀. Nígbà tó yá tán ṣe ìwádìí ni wọ́n rí wípé arákùnrin yìí òun náà ló ṣe ẹ̀ṣẹ̀ yìí, kó tó wá di wípé ó ju ìyàwó rẹ̀, ó tì í sí inú odò. Kọ́lọ́run ọba kó ṣàánú wa ni ká má ṣe ọkọ fẹ́. Ìyẹn náà bẹ́ẹ̀ ń bẹ̀. Vanguard òun lónìí. Eléyìí náà wà bíi Punch lónìí. Ìròyìn eléyìí tí mo fẹ́ kà sí etí ìgbọ̀yìn, arákùnrin kan tí wọ́n porúkọ rẹ̀ ní Erékèrè Daniel, òun náà ni ọwọ́ ti tẹ̀ fún wípé ó fi tipátipá bá ọmọ amúlétì rẹ̀ tó jẹ́ ẹni 20 ọdún tó wà ní ẹlú Egbòbẹ̀rì, ó fi tipátipá bá a láṣepọ̀ ní ìjọba ìbílẹ̀ Khana ní ìpínlẹ̀ Rivers. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí ọ̀rọ̀ náà ṣojú lónìí, afurasí yìí òun náà ló jẹ́ bàbá ọlọ́mọ méjì léyìí tí ó ti di wípé ọwọ́ ti tẹ̀ ẹ́, tó dẹ̀ ti wà ní ilé ìwòsàn ilé iṣẹ́ ọlọ́pàá ti borí. Òun náà ló fọ́ ilé ẹnìkan tó jẹ́ amúlétì rẹ̀ tó jẹ́ wípé wọ́n jọ ń gbé ilé ni nígbà tí kò sí nílé. Wọ́n dẹ̀ wá wò wípé òun wá wíbarò tóun fẹ́ ya, ló bá rí ọmọ arábìnrin yìí níbẹ̀, ló dẹ̀ fi tipátipá ló fi bá a láṣepọ̀. Ìgbà tí wọ́n rí ọ̀rọ̀ ìkójọ ni wọ́n wá ní afurasí yìí òun náà ló rí wípé ọmọ yìí ó ń sùn, ló bá sáré ràgàbò, ló ya gbogbo aṣọ ẹ̀ sí òkú tó di wípé fi tipátipá bá a lò. Àwọn míì tí wọ́n jẹ́ amúlétì wọn, àwọn náà ló di wípé ọ̀rọ̀ yìí wá dé etí ìgbọ́ wọn nígbà tí ọmọ yìí tó bẹ̀rẹ̀ sí ní ké gbàjarè, tó bẹ̀rẹ̀ sí ní pariwo, kó tó wá di wípé wọ́n padà rí Daniel mú. Nígbà tí wọ́n ké sẹ́ni tó jẹ́ adelé agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers, Grace Koko, òun ló ní wípé àwọn ò tí ì gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ yìí, pé ṣe wọ́n pé ní táwọn bá ti gbọ́ òun nìkan ni àwọn lè fìdí ẹ̀ múlẹ̀, ṣùgbọ́n ìwádìí ti ń lọ lórí ọ̀rọ̀ yìí. Arákùnrin yìí náà dẹ̀ ti wà ní ọ̀gá ọlọ́pàá, ó ti wà ní iléeṣẹ́ ọlọ́pàá fún ìwádìí àti ìfọ̀rọ̀wánilẹ́nuwò lórí bí gbogbo ọ̀rọ̀ òun gan bó ṣe jẹ́ lónìsàn.
Ìròyìn eléyìí náà wà bí Punch lónìí níbi tó ti di wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ní ọjọ́ Ẹtì ni wọ́n ní kò tiẹ̀ tí ì lè sí bí àwọn ṣe lè kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kúrò ní Ukraine báyìí, àfi bó bá di wípé pápákọ̀ òfurufú tó wà ní àwọn orílẹ̀-èdè ti Europe léyìí tó di wípé àwọn Russia ṣe ìkọlù sí, àfi tí wọ́n bá ṣí padà. Ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Russia, Vladimir Putin, ní òwúrọ̀ ọjọ́jọ́bọ̀ náà ló ti pàṣẹ wípé kí wọ́n lọ ṣe ìkọlù sí orílẹ̀-èdè Ukraine. Àwọn ìkọlù yìí òun náà ló jẹ́ bí wọ́n ṣe ń yan àwọn ẹ̀búgbàmù, àwọn àdó olóró káàkiri, léyìí tó dẹ̀ ti fa ikú ogunlọ́gọ̀ àwọn ará ìlú. Nínú ọ̀rọ̀ yìí léyìí tó dẹ̀ tún tẹ̀síwájú, òun náà ló ti wá fa ìpayà tí àwọn èèyàn dẹ̀ ti fi ń wá ọ̀nà láti sá àsálà fún ẹ̀mí wọn kúrò ní orílẹ̀-èdè ọ̀hún. Àwọn orílẹ̀-èdè bíi India, South Africa àtàwọn míì náà ni wọ́n ti kéde àwọn bí wọ́n ṣe fẹ́ ṣe gbogbo àwọn èèyàn tiwọn, bí wọ́n ṣe kó wọn kúrò ńbẹ̀ láti Ukraine lẹ́bi tí wọ́n fi bọ́ sí Poland, nípa wíwá ọ̀nà tí wọ́n fi ṣe àwọn ẹnu lóró ọ̀hún tí àǹfààní tí yóò fi wà fún wọn. Àmọ́ gẹ́gẹ́ bí ẹ̀ka tó ń sọ̀rọ̀ ilẹ̀ òkèèrè lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà ní Ukraine wọ́n ju 5,600, wọ́n fi 400, wọ́n fi dín ní 6,000, léyìí tó lè jẹ́ pé púpọ̀ nínú wọn náà ni wọ́n ju akẹ́kọ̀ọ́ náà ni wọ́n jẹ́ lọ. Ukraine yìí òun ló máa ń jẹ́ ohun tó púpọ̀ náà mú akẹ́kọ̀ọ́ èdè Nàìjíríà, pàápàá àwọn tí wọ́n bá ń kọ́ ẹ̀kọ́ nípa ìmọ̀ ìlera, nítorí pé owó ọbẹ̀ kò wọ́n tó àwọn orílẹ̀-èdè tó kù. Gẹ́gẹ́ bí àjọ àwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà ní Ukraine bí wọ́n ṣe sọ, níṣẹ́ ni wọ́n ti fi àtẹ̀jíṣẹ́ gba ẹ̀mí wa là, wọ́n ti fi ṣọwọ́ sí aláṣẹ Muhammadu Buhari, tí wọ́n sì ní kí wọ́n tètè wá kó àwọn kúrò ní orílẹ̀-èdè Ukraine ní ọjọ́ Ẹtì. Ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ ilẹ̀ òkèèrè Geoffrey Onyeama ló ní wípé ọ̀rọ̀ ètò ààbò àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà tó ń bẹ lọ́hùn, wọ́n nílò òótọ́ ó jẹ àwọn lógún, àmọ́ o àwọn àmọ̀ràn tí àwọn rí ni wípé káwọn ó má ṣe bẹ̀rù, nítorí wípé wọ́n ti pe gbogbo àwọn ẹ́mbáàsì tó yẹ kí wọ́n pè, kí wọ́n dẹ̀ lè bá wọn sọ bí wọ́n ṣe ṣe ìtọ́jú àwọn ọmọ àwọn tó wà lọ́hùn-ún. Ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ ilẹ̀ òkèèrè náà ló sọ̀rọ̀ nílùú Àbújá lẹ́yìn ìgbà tó ṣe ìpàdé ọ̀tọ̀ọ̀tọ̀ pẹ̀lú aṣojú orílẹ̀-èdè Ukraine ní Nàìjíríà, ìyẹn Kiroda Velari, àti akẹgbẹ́ láti Russia, Alexei Shebashin. Nígbà tó sọ̀rọ̀ wá ní wípé ọ̀rọ̀ yìí òun náà ni wọ́n fẹ́ fi wá mọ̀ bí wọ́n ò ṣe kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kúrò lọ́hùn. Wọ́n ní ṣùgbọ́n ẹni tó jẹ́ èèyàn wọn láti Russia ló sọ fún wọn wípé ah, ewu wà ń bẹ. Wọ́n ní ewu ń bẹ lóko ló ń gẹ, nítorí wípé gbogbo àwọn ọ̀nà táwọn lè wò náà làwọn fi, ṣùgbọ́n àwọn ẹnu olóró kọ̀ọ̀kan àtàwọn pápákọ̀ òfurufú kọ̀ọ̀kan òun náà ló ti wà ní títìpa. Bẹ́ẹ̀ bá wá ní wípé ká lọ kó wọn báyìí o, wọ́n ní ó ṣeé ṣe kí ewu wà ń bẹ táwọn ọ̀dẹ̀ ní fẹ́ gbé ìgbésẹ̀ kankan tó ní ewu lọ́wọ́. Àmọ́ ní báyìí náà ni wọ́n ti wò wípé gbogbo àwọn ọ̀nà tí wọ́n bá ṣe òun náà ni wọ́n ṣe. Àwọn dẹ̀ mọ̀ pé àwọn kan mi inú lórí gbogbo àwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà tí ń bẹ ní orílẹ̀-èdè Ukraine lọ́hùn-ún lẹ́yìn tíbi tí ogun ti ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n wọ́n nígbàgbọ́ wípé àwọn mọ̀ bí wọ́n ṣe ṣe. Àmọ́ o, wọ́n ti gbogbo àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún nímọ̀ràn wípé kí wọ́n ní sùúrù díẹ̀ náà, kí wọ́n dẹ̀ rí wípé wọ́n wà bí wọ́n ṣe ń dáàbò bo ara wọn, kó wà ní ojú alákànfin sọ́rí tí gbogbo bí wọ́n bá ṣe ṣe, gbogbo bí wọ́n bá ṣe gbà òun náà ni wọ́n gbà. Wọ́n ní ṣùgbọ́n ní báyìí o, ó jẹ́ nǹkan tí ó léwu o bí àwọn bá lè sọ wípé bóyá kí àwọn ó lọ kó àwọn akẹ́kọ̀ọ́ tó wà ńbẹ̀ kúrò. Ní báyìí gan ló tẹ̀sí dàbí ẹni pé àwọn akẹ́kọ̀ọ́ kan náà ni wọ́n ti kúrò ní orílẹ̀-èdè Ukraine, ṣùgbọ́n tí wọn ò jẹ́ kí wọ́n dé Poland tó súnmọ́ wọn, léyìí tó di wípé wọ́n ṣàti wà ní apá bíi Yaviv níbẹ̀ ni wọ́n pè tó jẹ́ ẹnu olóró kan sí Ukraine. Wọ́n ní àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ètò ìrìnnà náà ni wọ́n ti ń béèrè pé gbogbo àwọn tí wọ́n bá fẹ́ wọ orílẹ̀-èdè Poland, wọ́n gbọ́dọ̀ ní visa lọ́wọ́ àti àtẹ̀jíṣẹ́ wípé kí wọ́n láǹfààní láti kúrò, lẹ́yìn tó lè jẹ́ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wa tí wọ́n bẹ́ẹ̀ wọn ò tí ì lè gbé gbogbo àwọn kìíní, wọn ò tí ì lè gbé síta. Bẹ́ẹ̀ náà ni àwọn Poland wọn ò tí ì lè dá sí. Àwọn akẹ́kọ̀ọ́ yìí náà ni wọ́n tuntun wá wà ní ẹnu ìloro kan, ṣùgbọ́n látàrí bó ti di wípé wọ́n ti ti àwọn pápákọ̀ òfurufú yìí, wọn ò jẹ́ kí wọ́n ráyè láti kúrò ní Ukraine kí wọ́n bọ́ sí Poland. Ní báyìí wọ́n ti sé mọ́ àárín, iwájú ò ṣe lọ fún wọn, ẹ̀yìn ò ṣe padà sí. Kọ́lọ́run ó ṣàánú wọn. Á ṣàmọ̀ wípé wọ́n ò ní àyè láti kúrò níbẹ̀, torí pé ọ̀rọ̀ ààbò wọn náà ni a fẹ́ kó dájú. Táwa náà dẹ̀ mọ̀ wípé Elédùà yóò bá wọn ràn wọ́n lọ. Kódà ìkan tiẹ̀ sọ̀rọ̀, ó ní ẹ̀rù ń ba òun, owó ọmọ tóun lè ṣe. Wọ́n ní lóòótọ́ iléèwé àwọn, wọ́n fi ímeèlì ránṣẹ́ sáwọn pé káwọn ó ní sùúrù, káwọn ó má bẹ̀rù. Wọ́n ní ṣùgbọ́n wọ́n ní káwọn sọ tòótọ́ pé nírú àkókò tá a wà yìí, wọ́n ní wọn ò gbọ́dọ̀ sọ fún èèyàn kan wípé kó má bẹ̀rù nítorí pé ó le. Wọ́n ní nítorí tòótọ́ àwọn ti padà lọ síbi táwọn wà o. Wọ́n ní bẹ́ẹ̀ àwọn dẹ̀ máa tẹ̀síwájú láti tún máa gbìyànjú agbára wọn. Ẹlòmíín náà sọ̀rọ̀, wọ́n ní à ibi kan làwọn wà táwọn tẹ̀ lọ sápamọ́ sí, nítorí wípé bọ́ǹbù ti fẹ́ máa bá àwọn níbi tí àwọn wà. Wọ́n ní àwọn ojú ọ̀nà gan, wọ́n ló ti àwọn yòó sí ń bẹ̀ mọ́. Wọ́n ní supermarket gan, wọ́n ní wọn ò tiẹ̀ ní nǹkan kan mọ́. Wọ́n ní ní báyìí àwọn ò tiẹ̀ tí ì rí ìròyìn ẹnìkan wípé bóyá ó ti láǹfààní láti gbẹnu lóró dé apá Poland, torí Poland yẹn.
Ó súnmọ́ wọn díẹ̀. Wọ́n ní ṣùgbọ́n àwọn wò wípé ní tó tún lè ṣe ni wípé ìbátúrà àwọn lọ́rùn báwọn lè bá súnmọ́ ẹnu ìloro ibẹ̀, nítorí pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe àdéhùn wípé kí wọ́n wá ọ̀nà bí ìjọba orílẹ̀-èdè ti Poland bí yóò ṣe gba àwọn láàyè kí àwọn kúrò ní Ukraine, káwọn lè bọ́ síbẹ̀. A wò pé Ọlọ́run ó jẹ́ kí gbogbo kó túbọ̀ tú wálẹ̀ díẹ̀ ní orílẹ̀-èdè ọ̀hún. Ọlọ́run ó ràn wọ́n lọ́wọ́, yóò dẹ̀ dáàbò bo gbogbo àwọn tí wọn ò bá tí fara ṣèṣe níbi ìṣẹ̀lẹ̀ náà. Ẹ jẹ́ ká tún fi ìròyìn eléyìí ká fi tẹ̀síwájú. Ó ṣe kó jẹ́ pé ibi ìròyìn eléyìí náà ni a máa ti dẹnu dúró láàárọ̀ tèní. Daily Post ló lọ lónìí ìròyìn eléyìí. Ẹni tó jẹ́ aṣáájú àpapọ̀ tẹgbẹ́ òṣèlú APC, ìyẹn All Progressives Congress, Bọ́lá Tinubu ni wọ́n ti ní wípé àwọn nílò agbára eléyìí tó jẹ́ ti ìmọ̀ orí, ṣùgbọ́n tí kìí ṣe agbára eléyìí táwọn èèyàn lè rí pé àwọn ní agbára lọ́wọ́ láti lè jí ààrẹ ní ọdún 2023. Ó sọ̀rọ̀ yìí nígbà tó ṣe àbẹ̀wò sí ààfin Àtáọ̀jà ti Òṣogbo, èèyàn ọba Jimoh Ọlánìpẹ̀kun, láti sọ fún wọn nípa èròǹgbà wọn láti díje du ipò ààrẹ lọ́jọ́ Ẹtì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ náà ló ti wáyé báyìí nípa ètò ìlera Tinubu lẹ́yìn ìgbà tó tún lọ ṣe àbẹ̀wò lórí ọ̀rọ̀ ètò ìlera sí orílẹ̀-èdè UK, ìyẹn United Kingdom. Àmọ́ Tinubu ní wípé ìgbà tí ì ṣe pé àwọn fẹ́ gbaṣẹ́ bricklayer àbáwọn fẹ́ mọ gbẹ́ sàárè, wọ́n ní gálẹ́dẹ́ táwọn fi mọ sọ pé àwọn ò ní agbára. Wọ́n ní school àwọn accountancy àti management mọ̀ ìṣirò ẹ̀wọ̀n làwọn lọ rí ìdí. Wọ́n ní nígbà yòókè ṣe wípé báwọn bá fẹ́ tẹ̀sán pé àwọn fẹ́ gbaṣẹ́ ni, wọ́n ní àwọn wọn báwọn ṣe dáadáa. Wọ́n ní ṣùgbọ́n iṣẹ́ táwọn fẹ́ gbà òun ni pé kó lè Nàìjíríà kó tún lè gòkè àgbà, kó lè tóbi, kó lè jẹ́ orílẹ̀-èdè tí èyí ò mú yangàn. Wọ́n ní nígbà táwọn ọmọ ìlẹ̀ Nàìjíríà wá ní pé àwọn ò lágbára láti jàre, wọ́n ní tí àwọn fẹ́ mọ gbẹ́ sàárè ni, àbáwọn fẹ́ mọ ṣe bricklayer, àbí ṣé àwọn fẹ́ mọ ṣe kápẹ́ńtà làwọn fi nílò agbára. Wọ́n lágbára táwọn fẹ́ nìsín báyìí kò ju agbára láti lè mọ̀ bí àwọn ó ṣe darí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ. Wọ́n ní ṣùgbọ́n agbára táwọn èèyàn rò pé àwọn ò ní, wípé agbára bóyá àti lè gbé nǹkan, wọ́n nírọ̀ o. Wọ́n nígbà táwọn ò gbẹ́ sàárè, táwọn ò sì ṣe bricklayer bó ti kọ́ bí, wọ́n ní agbára kí wá ní àwọn wá káàkiri. Ọ̀rọ̀ yìí ńgbà tí àtẹ Àtaọ̀jà náà tó sọ̀rọ̀, ó ní Tinubu lóòótọ́ náà ló ní okun tó láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n dẹ̀ rawọ́ ẹ̀bẹ̀ pé kí Ọlọ́run kó mú èròǹgbà wọn wá sí ìmúṣẹ. Ọlọ́run ọba yóò ràn wá lọ́wọ́. Eléyìí náà wà bíi Daily Post lónìí, níbi tí Tinubu ti sọ̀rọ̀ lónìí lórí ọ̀rọ̀ ètò ìdìbò ààrẹ ti ọdún 2023 tí ẹ̀yìn èèyàn sọ. Wọ́n ní àwọn ò nílò agbára táwọn èèyàn lè fojú rí láti di ààrẹ, nítorí pé àwọn èsè bricklayer, bẹ́ẹ̀ sì rèé àwọn èsè àgbẹ̀sàárè. Bọ́sìkọ́bì yìí òun náà ni mo ṣe kà á. Kọ́lọ́run ọba kó ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká bọ́ sí abala ẹlẹ́ẹ̀kejì báyìí, ṣùgbọ́n kó tó di pé a bọ́ sí abala ẹlẹ́ẹ̀kejì, ẹ jẹ́ ká dókè lọ́hùn lọ. Tábà lọ, tábà padà dé, a ó tẹ̀síwájú, a ó mú ìròyìn kan tàbí méjì nínú àwọn ìròyìn tàtìkà, a ó mọ̀ wá sí etí ìgbọ̀yìn. Ẹ kú kalẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Mo ti sọ pé bàbá lọ sókè lọ́hùn-ún, tábà fi padà dé, á ti bọ́ sí abala ẹlẹ́ẹ̀kejì níbi tí a ti máa mú bí ìròyìn bíi méjì tàbí mẹ́ta nínú àwọn ìròyìn tó wà lọ́wọ́ mi yìí. A kò rọra jọ fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí ẹ̀ ní. Àkọ́kọ́ tí mo kọ́kọ́ fẹ́ kà, ibi tí mo ti dẹ́nu dúró, ibẹ̀ náà ni màá ti bẹ̀rẹ̀, torí dà pé bàgbà tá a fẹ́ bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan, ọ̀rọ̀ bàbá Tinubu náà la fi bẹ̀rẹ̀. Gbàtà dẹ̀ fẹ́ tó parí ẹ̀, ọ̀rọ̀ wọn náà la fi parí ẹ̀. Bá bá ṣe fẹ́ bọ́ sí abala ẹlẹ́ẹ̀kejì náà, ọ̀rọ̀ wọn náà ní kẹjá fi bẹ̀rẹ̀. Ní àkọ́kọ́, bàbá ní pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n nílò iṣẹ́, wọ́n nílò ètò ẹ̀kọ́, wọ́n dẹ̀ nílò ìlọsíwájú. Wọ́n ní bó dẹ̀ ṣe wà yẹn, àwọn gangan ni àwọn lè pèsè ẹ̀ fún wọn. Ṣé rí ọ̀rọ̀ ètò ààbò tọdún 23 tó ń bọ̀ yìí, àfi kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Ká wà níbi alákọ̀ọ́fin sọ́rí, kán má wàá fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀. Èmi ò sọ pé bàbá ò lè ṣe o, mi dẹ̀ sọ pé bàbá lè ṣe, torí pé gẹ́gẹ́ bí iṣẹ́ ta gbà, àwọn ò láǹfààní láti wà ní ẹ̀yìn ẹnikẹ́ni, káṣà ti wà neutral ní tiwa. Àmọ́ ṣé gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, èmi ò bá ní pé ká la ojú wálẹ̀ dáadáa. Wọ́n ní pé bójú bá farabalẹ̀ báyìí yóò rí mú. Kò sí ẹni, kò sí ọ̀rọ̀ tí téèyàn ò ní sọ tó béèyàn bá ń wà kan. Ẹgbẹ́ ẹni tó fẹ́ gbà àwọn ẹ̀bà, ẹ mọ̀ pé yá máa ṣe múlọ́múlọ́, á máa ṣe rẹ́jẹ́rẹ́jẹ́, kódà kẹ́ni ó lọ bá yín, kò sí tẹ́ni kó bá yín ṣe tí ò ní ṣe. Àmọ́ ká má jẹ́ kọ́rọ̀ ó wá dàbí wípé kó má dàbí ọ̀rọ̀ obìnrin tó yẹ pé wọ́n lè fi ẹnu dídùn, wọ́n lè fi tàn wá. Èmi ò ní pé wọ́n tàn wá o, àwọn ìbá kọ́ ni pé ká lajú wá ńlẹ̀. Gbogbo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, mi rò pé bóyá wọ́n fún àwọn ọ̀dọ́ láàyè kí wọ́n lè ṣe ni. Gbogbo àwọn nǹkan táwọn èèyàn lè sọ lórí ọ̀rọ̀ yìí, làwọn èèyàn sọ pé àwọn ọ̀dọ́ tó lè ṣe la nílò, àwọn tí wọ́n ní okun, tí wọ́n lè mọ̀ bí wọ́n ṣe mú gbogbo ọ̀rọ̀, tí wọ́n yí nǹkan padà, tí wọ́n sọ méjì di mẹ́ta, kì í ṣe lọ́nà ti jìbìtì o, tí wọ́n sọ, tí wọ́n ṣe gbogbo nǹkan bó ti tó àti bó ti yẹ, pé òun la nílò. Àwọn bá a ti ń yí wọn sébè náà náà yí wa padà sí ẹ̀ polo, bá a ti ń sọ sọ̀hún náà náà sọ padà sí wa, bá a ti ń lékun sí wọn náà léjò sí wa, bí àṣà àwọn Yorùbá. A ní bàbá gbogbo ọ̀rọ̀ ètò ìlera bá ní kí ló kàn yín pẹ̀lú ètò ìlera ara tàwọn, pé ṣáà sọ fún yín pé àwọn ò lágbára ni, ìwà tí èyí pé àwọn jẹ́ bíríkìlẹ̀yà, wọ́n ti kọ́ bẹ̀ òkú nu ẹ̀ lè lọ kà á. Wọ́n láwọn èé ṣe bíríkìlà, àwọn èyí sì ṣe ẹni tí ń gbẹ́sà òkú débi tẹ́wọ̀n sọ pé àwọn nídìí agbára, kò sí nǹkan táwọn fẹ́ fagbára ṣe. Nípa agbára táwọn nílò báyìí, òun náà ni káwọn tiẹ̀ lè ní ọgbọ́n tó tó àti ìmọ̀ tó fi mọ́ òye láti fi darí orílẹ̀-èdè yìí, láti lè fi pèsè iṣẹ́, láti lè fi pèsè ètò ẹ̀kọ́, láti lè fi pèsè àwọn amáyédẹrùn àti àwọn ìlọsíwájú tó yẹ fórílẹ̀-èdè Nàìjíríà kígbà ó lè sùn wá bọ̀. Àmọ́ èmi ò bá ní pé kí gbogbo wa gẹ́gẹ́ bí èèyàn kan ká lajú wa kalẹ̀ báyìí, ká là á, ká lè wòran dáadáa, ká rí ju tá à ń rí lọ báyìí, ká wo ọjọ́ iwájú. Ẹ já wo ipò tá a wà lọ́wọ́ yìí, ṣé ibi tó tẹ́ wa lọ́rùn ni? Ká dẹ̀ tó wà pé ó dà ká ṣáà ká wò ó dáadáa pé ṣé kinní yìí, ṣé kò ní padà lẹ́yìn bí òkú ìyá jọjọ, torí pé ihun tí a bá fẹ́ kó bàjẹ́, wọ́n ní pé ní bá a ṣe ń ṣe é. Kí gbogbo wa ká gbìyànjú ká gba káàdì alálòpẹ́ wa. Lóòótọ́ à ń gbèrò Yorùbá Nation, Yorùbá Nation, àmọ́ lọ́wọ́ tá a wà yìí, ẹ mọ̀ pé àṣà ọ̀rá máa ṣe mọ́ra wọn náà ní tá a fi wá bọ́ sójú ẹ̀, tó dàbí pé bí gbogbo ẹ ṣe wà yìí, ó ti ń rí báyìí, kọ́rọ̀ máa wà dàbí pé merry go round ṣe ti mọ̀ tá à ń yí nínú sákù ẹ̀pẹ́, tá a ti kúrò náà là ń padà sí, tá a ti kúrò náà là ń padà sí. Gbogbo ọ̀nà la lè jọ ṣe ká kọ́ra wọ̀ ẹ̀bẹ̀ sọ́lọ́run náà kó kọ́ wa mọ̀ ọ́n ṣe. Bọ́ọ̀lù bá kọ́ wa mọ̀ ọ́n ṣe, kò sí bí kò sí tí ó ṣẹlẹ̀. Ọdún tó ń bọ̀ fẹ́ẹ̀ dé nísìnyí láwọn ètò ìdìbò, àwọn ní 2,000, oní 3,000, 5,000 tọmọ fún yàn, ẹ̀yìn àwa ní kẹ́ ẹ tẹ̀ka fún, àwa ní kẹ́ ẹ tẹ̀ka fún, àwa ní kẹ́ ẹ dì fún. Ọlọ́run ó ṣàánú, ayé kọ́ wa mọ̀ ọ́n ṣe o, torí pé èyí ṣomi ọbẹ̀ o. Gbogbo ọ̀nà la lè jọ ṣe tá a fi rí bó ṣe yẹ kó rí. Wọ́n ní tá bá jìjọ wò báyìí, gígún ní gún. Kí gbogbo aká fìmọ̀ ọ̀ṣọ́ káwọ́ gbọ́dá nǹkan báyìí gan-an la fẹ́, ká tiẹ̀ mọ kókó ọ̀hún lọ́rọ̀ tá a fẹ́ kó lè bá a rí báwa gangan fúnra wa ṣe rò wípé yóò rí. Eléyìí ni mo rò pé kí n mú wá ní apá abẹ̀yẹn. Ẹ jẹ́ kí n tún bọ́ sí abala ọ̀rọ̀ ibòmíì lórí ọ̀rọ̀ tí ilé ẹjọ́ ECOWAS sọ lórí ọ̀rọ̀ Sunday Igboho. Lóòótọ́, látìgbà tá a ti ń gbọ́ ọ̀rọ̀ olóyè Sunday Igboho, àti ìgbọ́rọ̀ láti ẹnu ilé ẹjọ́ tí ECOWAS dàbí alára. Àwọn nígbà yẹn tí wọ́n jẹ́ kó máa yé wa ní ìsinmi wípé kò tí ì sí ìgbẹ́jọ́ olóyè Sunday Igboho níwájú àwọn, wípé fún ìdílé àwọn ò lè dá sí i. Wọ́n ní tó bá pe àwọn sí làwọn máa ń dá sí. Wọ́n láwọn ò tiẹ̀ mọ Sunday Igboho rí, wọ́n láwọn mọ tó ṣẹlẹ̀ sí, wọ́n láwọn mọ dojúkọ tí ń kojú, nítorí pé àwọn èèkà ròyìn, wọ́n láwọn èèkà ìwé ìròyìn, nítorí pé káwọn bá a lè mọ̀ wò pé àṣẹ ká dá sọ́rọ̀ ẹ̀ àbí ká mọ̀ dá sí, pé torí ẹ̀. Wọ́n ní ṣùgbọ́n ọ̀rọ̀ tó wá gbé wá síwájú àwọn nìkan làwọn ń dá sí. Èmi rò pé àwọn ìjọba wa ní pé àwọn ò wá ọ̀nà àbáyọ ní ẹ̀ka tòṣèlú ni. Àmọ́ kí ló dé tọ́rọ̀ yìí tá a fi rò pé bá a ṣe rò pé a máa yí padà sí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà ló ń le sí. Nísìnyí báyìí, arákùnrin yìí ó wà níbi tó wà àárí kókó. Àmọ́ ilé ẹjọ́ ECOWAS àwọn náà sọ̀rọ̀ báyìí. Wọ́n ní ìdí táwọn ò fi lè dá sí ni wípé àwọn ò gbọ́ nǹkan kan lórí ẹ̀, àwọn ò tiẹ̀ mọ̀ rí, àwọn ò tiẹ̀ mọ̀ tó ṣẹlẹ̀ sí débi pé àwọn àti sọ pé nǹkan báyìí làwọn fẹ́ sọ. Ẹ gbọ́, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà yìí náà? Wọ́n ní gbogbo àwọn tó tiẹ̀ táwọn jọ jẹ́ ECOWAS, wọ́n ní àwọn èèyàn gbogbo nǹkan lọ́mọ orílẹ̀-èdè Nàìjíríà pé eléyìí náà jẹ́ káwọn ó mọ̀. Wọ́n ní ṣùgbọ́n ká ní kó bá gbé wá síwájú àwọn ní ìsìn, àwọn mọ̀ táwọn fẹ́ sọ, àwọn mẹ́sì táwọn fẹ́ fọ̀, àwọn ọmọ ìgbésẹ̀ táwọn fẹ́. Wọ́n ní ṣùgbọ́n kò tiẹ̀ dé wá, àwọn ò tiẹ̀ rí rárá. Bẹ́ẹ̀ kẹ̀rẹ́, àwọn ọmọ ẹni tó ń jẹ́ Sunday Igboho, àwọn náà dẹ̀ mọ gbogbo nǹkan tó ń kojú níbi tó wà. Ọlọ́run ọba yóò ṣàánú wa. Mo ṣàánú gbogbo bá a bá ṣe fẹ́ ṣe é, ẹ já mọ̀ bá a ṣe ṣe kó bá a lè rí bó ṣe é rí. Eléyìí náà ló gbé mi dé ìròyìn kẹta tí mo fẹ́ sọ̀rọ̀ lórí láàrin ìwọ̀nba ìṣẹ́jú díẹ̀, lórí ọ̀rọ̀ tí ìjọba àpapọ̀ sọ, tí wọ́n ní pé ó yóò léwu díẹ̀ Láti kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní Ukraine tí wọ́n dín díẹ̀ ní 6,000, wọ́n ní yóò léwu díẹ̀ káwọn tó lè kó wọn kúrò. Nígbà ẹgbọ́ ẹjọ́, àwọn mélòó ni wọ́n jẹ́ bíi 5,600 tí wọ́n ní pé yóò léwu fáwọn láti kó kúrò? Àwọn orílẹ̀-èdè yòókù, wọ́n ti ń wá láti wá kó àwọn ọmọ ilẹ̀ wọn, láti kó wọn padà, láti kó wọn kúrò ńbẹ̀. Àwọn tí wá sì wà lọ́hùn-ún, wọn ò rí nǹkan. Ẹ ṣáà ní kó fọkàn balẹ̀, kó fọkàn balẹ̀, kó fọkàn balẹ̀. Bẹ́ẹ̀ kẹ̀rẹ́, ìjà yìí ó ń le sí, ìjà yìí ó ń wọnú sí, yóò dọjọ́ kẹta lẹ́nìí báyìí. Ẹ̀dẹ̀ ní pé kán wà lọ́hùn, kán ṣàfọkàn ara wọn balẹ̀, kán má kúrò, kán má ṣe nǹkan kan. Ẹ jẹ́ àrò dáadáa o. Ọlọ́run ọba yóò ràn wá lọ́wọ́. Kò ní jù báyìí lọ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ fún ti èní. Ẹ má gbàgbé bá a ṣe máa ń sọ wípé àǹfààní wà fún yín láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsíra ẹni wa lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe, kẹ́ẹ̀dẹ̀ tẹ aago ìránnilétí. Bákan náà, lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé wípé láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV nípa pípe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín títí ọ̀sán mọ́rọ̀lẹ́ tá ó tún pàdé lórí àwọn ìròyìn wa. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ẹ kú dédé àsìkò yìí.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.